Kò ní happen, kò dẹ̀ ní work. Ẹ bèrè pé kí ni? Ẹ bèrè pé kí ni? Nígbà tí Alhaji Wasiu Ayinde tó jẹ́ olórí gbogbo wa tó ń ṣẹgbẹ́ Fullman confam, tí àwọn Chief Adéwálé Àyùbá wọ́n ṣẹgbẹ́ Fuji confam, Pasuma Alabi tí wàá mọ̀ pé ọ̀gá ńlá Fuji ó ṣẹgbẹ́ Fullman confam. Láti èyí lọ, ẹjọ́ à ń bẹ̀ yín ni, anybody tí ó bá ti wá sí any program tí ó bá ṣẹgbẹ́ Fullman, ẹjọ́ tó abẹ́ yín, ẹ má jẹ́ kó kọrin mọ́, because àwọn ẹgbẹ́ aláta wọ́n ń ṣe meeting náà, ẹ̀yin náà FIBAN ẹ̀ náà ṣe meeting, ẹ̀ ṣe meeting tí tábà rí ẹnikẹ́ni tó kọ fújì, ó bá máa kọrin ju Wàsíù Àyìndé lọ, tó bá ti ṣẹgbẹ́, ó ń kọrin oṣooṣù fújì. Tí o fẹ́ sọ kò ju bẹ́ẹ̀ yẹn lọ, ẹ bá ń lò tiẹ̀ fún máa ilé aláyọ̀. Káfíìmọ̀ ṣọ̀kan kágbé sókè, káfíìmọ̀ ṣọ̀kan.
Kágbé sókè Musician Association, kábímọ̀ ṣọ̀kan kágbé sókè Fuji Musician Association, kábímọ̀ ṣọ̀kan kágbé sókè.